Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Yóò yẹn 10 minutes tí 3 seconds tó kọ̀ ọ̀sẹ̀ tó ń gbé jáde yẹn, ṣé ẹ mọ̀ tí ẹni tí 10 minutes yẹn bá lè jáde, ah, ilé Alọ́ba ò ní sinmi. In fact, a máa in fact táṣìírí yẹn bá tún tán á fọ́ ni bọ̀. Bàbá ti mọ̀, òun ló ṣe ń gba iwájú tó ń gbẹ̀yìn torí kò because kò fẹ́ kó taba àdúrà, kò dẹ̀ fẹ́ kó taba blessing àwọn ọmọ ẹ̀. Nǹkan tí bàbá ń protect lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ṣẹ́ni 3 seconds ẹ̀ tí àwọn arífà yẹn, mo fẹ́ ká analyze ẹ̀. Ẹ jọ̀ọ́.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh.
Mo dá.
All right, ẹ ṣé gan. Julius, ẹ bá a ṣe Ẹ bá a ṣe ní ṣókí.
Mr Latisneh. Ẹ̀ka sà, èmi tiẹ̀ fẹ́ kí yín ní jàre, kẹ́ẹ̀dẹ̀ pàtẹ́wọ́ fún mi. Ṣe rí i pé torí pé ẹ jẹ́ni tó ní sùúrù nígbà tí ọ̀rọ̀ yẹn yí lọ tó yí bọ̀, tẹ́ẹ̀dẹ̀ jà, tẹ́ẹ̀dẹ̀ dó lórí ọwọ́ yín, ẹ wò kùdùsì fún yín. Ṣe rí i fún ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ tó dúró di Mr Lati nígbà tí wọ́n pariwo gewédú, tẹ́ mú wọn kúrò ní gewédú, tẹ́ ń fún wọn lẹ́bùn ńláńlá, ẹ̀yin náà kùdùsì fún yín. Tẹ́ wá rí Mr Lati, ọ̀nà kan tó kù báyìí tí mo lè bẹ̀yìn sí, because Mr Yomi now, all eyes is on him. Àwọn kan dẹ̀ ń wá ìṣubú yẹn pé a máa wo bí tó máa já sí, ara wọn fẹ́ balẹ̀ ná gbogbo owó yẹn gbà tí wọ́n bá rí nǹkan kan. Now mo rí i pé ẹ súnmọ́ Mr Yomi náà dáadáa. Ó tún kù mi ìmọ̀ tí woman yẹn náà sí Supreme or whatever. Àwọn tẹ́ sáà mọ̀ tó jẹ́ pé àwọn dì pẹ̀lú justice yẹn àti Mr Yomi náà, ẹ jọ̀ọ́, ẹ máa mọ bó ṣe ń lọ dáadáa. Ẹ jẹ́ kí intimate kinní wà láàárín yín, kẹjọ máa sọ àwọn àsọyípọ̀ ọ̀rọ̀ kọ̀ọ̀kan. So Mr Yomi á máa gbé yín dé àwọn area kan tó kó tó di pé àwọn gan máa mọ̀ láwọn àtàjẹ́ public. So ibi tó bá yẹ kẹ́yìn gan ti máa sọ pé Yomi, àbí ká ṣe bẹ́ẹ̀, àbí ká ṣe bẹ́ẹ̀, bí èmi ṣe rò ó ni o. So gbogbo àwọn tó ń dúró tán retí pé wọ́n sì ganu síbẹ̀ pé òkè gbà tó bá yá, tó bá jábọ́ sí ara gbogbo wọn máa wálẹ̀. So ṣe mọ̀ irú àárín yẹn ẹ ti block ẹ̀. So jẹ́ ní tèmi kan fẹ́ fi kún this time around, because àwọn kan dúró, wọ́n ń dúró, wọ́n ti ẹ̀ ń retí ná pé a máa wo tó máa ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, irú àwọn lapses yẹn má jẹ́ kó wáyé.
Èmi tiẹ̀ ń sọ níbi tí Yomi bá dé, tí Yomi bá náà ò ṣe, mo ti try already. Ó tiẹ̀ ti try.
Ẹ jẹ́ bá power tap, ẹ bá power tap, ẹ jọ̀ọ́, ẹ power tap, ẹ power tap, ẹ jọ̀ọ́.
Ẹ bá wa close mọ́ gbogbo tí Yomi bá ń rí gbogbo ẹ̀kọ́ a lè má gbọ́ gbogbo ẹ̀ tán bí báyìí, bọ̀ ẹ make sure pé ibi táyìn náà bá ti lè advice ẹ̀ pé Yomi, ibi báyìí tó bá rí báyìí, àwọn èèyàn mọ̀ lè fẹ́ yẹ̀yẹ́ wa.
Already.
Ẹ jọ̀ọ́, irú àwọn kan báyẹn náà mo dẹ̀ like, mo like Mr Yomi náà. Ọwọ́ tó dé yìí, ó ti dọ́ta mọ̀ tẹ́lẹ̀ ló máa ń lọ ká ṣe nísìnyí, nǹkan ti dọ́ta mọ́, ó dẹ̀ ti mọ̀ bó ṣe ń lọ. So tí mo ní kí n fi kún nìyẹn gẹ́gẹ́ bí àgbàlagbà sí.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Àrídùnnú, I love Allah. Ẹ jẹ́ kí a lè.
Naam, bàbá mi, ẹ káàsán, ẹ káàárọ̀, mọ́mí bírì ni ò gbogbo ilé, mo kí gbogbo wa o. Adẹ̀kú akú ìta tó rí mú jáde nìyẹn náà dáa. Ẹ wò, ẹ pílé orin káwa ganu sí o, ṣe làwa kún ganu kiri. Ẹ pílé orin ká ganu sí.
All right.
Wọ́n ṣe àdúpẹ́ àmọ́ lóore.
Kíní bírí ni ṣe ti gbọ́ kíní ọmọ yìí, Zomo yẹn, interview Zomo?
Mo rí ẹ òun àti Arifa Lifestyle àti Zomo, yeah, mo rí lánàá.
No, I don't need to say anything. I don't. I just want to. Don't worry.
You now, Sapa, yes, I've been saying it that even
But nǹkan tèmi kémi tó lè believe Zomo yìí, ẹ jẹ́ kí ló dé tóun náà lè show face? Because analysis tí Nelly Molly ṣe ń bì báyìí tó gbé picture síra wọn, ẹ rántí, kí ló dé tóun náà lè show face yẹ bí àwọn méjì?
Yeah, yes.
Ẹ bàbá tí Arífà sọ fún lánàá wípé kó jọ, wípé kó show face ẹ̀, ó ní ibi tó wà, ó lóun lè show face o.
Ẹ ó lóun wà níbì kan fún òun lè.
Arífà ask ẹ̀ pé kó show face ẹ̀ lánàá náà, ó ní bọ̀ no, ó ní pé ibi tó ń wà, ó lóun lè show face o.
Ẹ̀fọ́ ẹ̀ṣẹ̀ rí gbogbo kíní yóò gba sùúrù, ó sì máa show face ẹ̀. Nǹkan tá a jẹ́ kó show face ẹ̀ á padà show face ẹ̀ náà. Ó sì máa show face ẹ̀.
Because ó lè mọ wọn, because Nelly Molly ó ṣe analysis, ó gbé fọ́tò yẹn ìgbà burial, ó gbé sí ìgbà tí wọ́n pe Zomo, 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 ẹ ti rántí.
Bàbá tí he denied it, ó lóun ò sí níbi burial. He denied it, yes, ó lóun ò sí bẹ́ẹ̀.
Ẹ jẹ́ á gbọ́.
Tell them now. I don't need to say anything. I don't. I just want to. Don't worry.
So now Sapa, yes, I've been saying it that even in his burial, I was not there. I want to bring somebody up.
Now, thank you.
God bless you. So because wait, just chill, chill, chill.
There was a
I want to bring somebody up too. I wish to bring somebody up.
But the people were saying that you were there at the burial, and you make the video saying that you were there at the burial.
His name. Yes, and people have been saying this that for a very, and I said I was never in the new house. I don't know the location. Even when he died, even when he died, I heard it online.
No.
Even people came to, if you can remember that I don't have Instagram anymore. Kò sí Instagram lọ́wọ́ mi mọ́. Ìmọ́lẹ̀ fún ara ẹ̀ ó message mi February 2023 pé come back to the house, bro. Definitely is what is missing me.
Now, quick question, quick question. Yeah. You were mentioned on an interview saying that the 3 seconds video. You know, say a guy interview will bring all these things come up.
Yeah, now.
Ẹ máa gbọ́ lọ.
Say it was Zomo. Why did you not, ah God? Why did you not counter that talk, bro? Why? What's going on?
I don't come to life myself. You understand?
I don't call my name like that.
The platform, wait, wait now.
I dare anybody. No, I dare anybody.
Ṣé you dey hear?
I dare anybody for this thing. Say, ah, lifestyle na bad person. Ah, God.
Ṣé ń gbọ́ mi? Ṣé you dey hear me lifestyle?
Yeah.
So I no dey come live myself. I'm based on pé kí ni mo èmi fúnra mi mo mọ̀ pé.
So they come like that. So they go take run yourself.
See, wait, wait now.
You know they come like, where are you seeing bro?
Wait, wait, wait now, wait. No be say I no dey come live. I dey come live, but no be say I dey host myself. If they invite me to some platform, I go there and defend myself. You understand? So na so e be. Shey you understand? Because number one thing, even Bíbélì sọ, ó ní tí wo ò bá ní ìdálẹ́bi kan ní ọkàn, ìsinmi ológo ni wọ́n máa ní. You understand? Me, I no get if ẹni tó bá àbí ẹni tó bá jẹ gbì, òun ló máa ṣe kí ni, òun ló máa kú gbì.
Okay, cool. You know one thing about this thing, you see, this is not the court of law. I am not even trying to interrogate you or anything. My own be say when I hear about the like the seconds video, I had to call you and I had to put it out here that bro, now like this e be for here. Say people they talk say you did the burial, and I don't know how the burial is connected, but I want just want to let you know that how it take be you say you did here, you did here. You understand? Because
Okay, you wait. I want to ask you one question now.
clearly,
Like since when you don't know me with Mo, when you don't know me with Mo, Abi, since when you don't know me with Mo, which day ever leave say maybe he has him tell you say this boy you or him talk bad. Even he go talk, he go really last time I heard this one papi you oh yeah with you.
no, make I honestly.
Oh yeah. You understand? Like jokes, we like everybody we in when I with you Osapa, when we did Osapa, me was never because that girl, she see everybody we just dey think say maybe she come on, she come here, she come TV, come dey talk say Zomo was there, Zomo. Yes, make they come call her out herself. They should ask her when did Zomo leave?
Ẹ bá wa power tap, ẹ power tap, ẹ jọ̀ọ́, ẹ power tap, ẹ jọ̀ọ́.
Because she said it was me and her. And I said we went for featuring at Paso's place.
Okay.
So when we were coming back, Mo was the one driving. Mo drove, and which another person was the one supposed to drive, but Mo drove. So and we got home very fast.
Hmm. All these things. I should dey tell you.
You understand?
Many people like I dey confused. Say who dey house?
And now, so, and now, so we got home very fast.
Where we dey? Where we dey?
We got home very quick.
Where we dey? Ah, ibo làwa wà?
Eh?
Ṣé ibo lèmi wà? Ṣé ibo mo wà? Nígbà tẹ́ni tó ń sọ gbélé. Where I dey? Ṣé na where I dey? Ṣé I dey house ni àbí I dey school? Where I dey? I because this story
No, ìgbà tí ẹ náà ó wà ní school gbà yẹn náà.
gba owó mẹ́.
No, nígbà that's 2020, that's 2022 àbí 21, because na 2022 I comot. Na 2022 I comot now.
Malian, we dey Malian's house that time now, bro.
No, àti mú sọ́ọ̀sà pa. Ṣé mo pé a lọ, ṣé mo featuring ta lọ, ṣé mo featuring ta lọ, featuring ti Nifkis àti Paso, Nifkis Paso Tajọ. You were not there.
It was SI that we went together then. You understand? Ó wà Malians, ó wà under Malians, you understand? But ó ti ń gbé Ọ̀sápá.
Ó ti ń gbé Ọ̀sápá
Ó sì bá wọn sọ.
So Mo was the one I even used my phone to make ṣé o mọ̀ pé tó bá fẹ́ fi fóònù ẹ̀ fi pè òun lo fóònù méjì.
Ọ̀sápá London.
Mo wasn't using the two phone. Yeah, he was using one phone. So he had to use my own phone it's her mother to talk to her on call. That her daughter says she's going, no. Ṣé you understand? So yóò sọ pé "Ah, her daughter is going o." Ó kàn sí fẹ́ ọmọ yẹn kàn fẹ́ fún wọn ní formal kínní kó má lọ di pé bóyá ọmọ yẹn máa jáde kúrò nílé ní òru ọjọ́ yẹn, bí ẹni tí máa lọ ṣe ń ta tó máa sọ pé nínú ọ̀rọ̀ yẹn gan mo said pé bóyá kẹ́ni tí máa lọ ṣẹlẹ̀ sí kó má di pé wọ́n máa sọ pé ẹ Mohbad ló ṣe kinní kan, Mohbad ló ṣe gbà, Mohbad ló ṣàwò. That was what he said.
Ẹ bọ́ wa power tap, ẹ jọ̀ọ́.
So and to God be the glory. Fídíò yẹn náà ló ní kọ́ wọn yẹn fi fóònù yẹn bó ṣe fídíò yẹn pẹ̀lú fóònù yẹn. If not, báyìí sí gbogbo bọ́ yẹn sọ pé Zomo was in the new house, Zomo was in the gbégbégbé kíní kan.
So fóònù Mohbad náà fi ṣe fídíò yẹn. Ẹ́.
Kíní kan. Ibo ni wọ́n
No, kì í ṣe fóònù Mohbad, fóònù Zomo ni. Ẹ̀gbọ́n, ó ní fóònù ló gbà, ó ní fóònù ló gbà tó fi record ẹ̀.
Fóònù Zomo. Ẹ̀yẹ ó ní Ó náà ló ní kó jẹ́ fóònù òun ló gbàgbà ẹ̀.
Fóònù òun yẹ fóònù ẹ̀ ni, kì í ṣe fóònù Mo, kì í ṣe fóònù Mo, no.
Ẹ̀yẹn mì pé bọ̀bọ̀ yìí sì máa ní the remaining video tìyẹn láti fi clarify ara títí.
Ẹ ó sọ, ó ní 2 minutes 35 seconds or 55 seconds. Ó sọ eléyìí tí ní mo rò pé ibi tó wà tí kinní ti argue pé ó fẹ́ lọ lóru, pé ó fẹ́ jáde lóru. Ṣé ẹ mọ̀ pé wọ́n kàn play mi rò pé ó ju like bí 10 seconds àbí 15 seconds ṣá, níbi tó wà àti Wùmí ti argue ẹ̀ hẹ́n. Ó ní ó sì ní mọ́dà pé ó ní 2 minutes 35 seconds. Ó sọ, ẹ má gbọ́ lọ, ó sọ gbogbo ẹ̀, mo listen sí gbogbo ẹ̀ lánàá.
Sọ́rí mi, àwọn tó wà around.
Video phone Video.
Yes now. Eh?
Phone ta ló fi ṣe?
Kí ló sọ? Phone mi ni now, he used my phone now.
You have the video on your phone, my brother?
Ah, I have the video here.
The real video.
I have the no, the real video of what?
You say they use your phone do video, ba?
Ó fi wọ́n fi fóònù mi ṣe fídíò lókè nínú yàrá yìí because you remember, if you could remember then, are you hearing me, lifestyle? If you could remember.
Yes.
Ó mọ̀ pé yàrá wa jọ face ara wa.
Now opposite làwa wà. So
Ẹ̀hẹ́, opposite làwa wá bí. Ẹ̀hẹ́. So that was why I was even the one tó lo fóònù ẹ̀.
No. My question is, the video wey they use your phone do. Do you see have the video?
Yes, but it was not downstairs, it was upstairs.
Good question. That's not the question tó ń béèrè jàre.
Yes, I have the video on my phone.
The one that was up, like which one was upstairs? Was like which one the upstairs? Like which one they will be saying now upstairs? What was going on? Was there a noise? Was there a fight or what?
Yeah, ìwọ náà mọ̀ pé ọmọ yẹn, ìwọ náà mọ̀ pé Wùmí náà ohùn ẹ̀ le. So ohùn líle yẹn náà ló fi ń sọ̀rọ̀. You don't do my snap, kíní kan kíní kan.
Okay.
So
If you have the video and you don't have to release it, okay? Whatever, whoever legal system you want use, give the video, give them. You understand? You understand me? I no go say make you send me any video. Allegedly, if you you understand? Send the video, give police. If na police go do this case, no send and give me. Oh. I no be police, oh. So
No, I thought. Listen, do you know what? Do you know what? I had to send the video.
Which video?
Daddy.
Wait, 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 which video?
I had to send this video. I wait now.
Wait, which video? Shey na the one wey dey drag, wey wahala dey sup ni abi na which one? Shey na the I no know when I no scatter my head o. Which video exactly? Wait, na the one wey say dem talk say you dey there. Na him be the video.
The one wey they talk say I did. Na the one wey e dey Osapa. Any other video that is not from Osapa, o, are you hearing me? Any other video tó kúrò nínú Osapa o.
You no dey there.
Mi.
Can I say something, lifestyle?
Ẹ ti pa mí o. My life. E come be like say I don't live for that house again for my life. But I don't kill for this life.
Lifestyle. Make I talk one thing so that we go clear this story go clear very well. So that Zomo go put more light for us.
The video wey dem dey talk about, wey you dey ask Zomo now say shey
Ìyẹn bẹ́ẹ̀ yẹn.
I don't know now. Make una explain give me now. How is it linked to what happened to Mohbad?
That is the clarification I also want. I have opportunity of talking to Zomo some times ago also, but I'm not, just like you said, I'm not in position to defend Zomo. Like you also said, you're not going to defend anybody. You get it? So, in as much you said now that you are also confirming the fact that Zomo left you people at Osapa, London. He didn't follow you to the new house.
You fit ask anybody, anybody you for that house. If anything wey I dey talk na lie, if na get their contact, ask. So
All right. If that is the case, then we wait till the truth comes out. You understand? If Zomo left the house, I think that should be 2022, I guess.
Ṣé wà láyé?
Or when did you people move out of Osapa?
Ah, when we move comot for Osapa, I know me, I know you keep this for head, but when we move comot for Osapa, I no keep am for there.
Ṣe bó wà náà àjọkẹ́.
I was in school then, and we left Osapa, London. When I go back to the house, I went from school to the house. So I know if you calculate the time, but I, wait, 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 wait. Wait. This is 2025. Okay, I think it was 2023 though. 2023, was it 2023?
Ṣé anybody fẹ́ sọ̀rọ̀?
Yeah, it was 2023. We did now 2023 we moved.
Mo fẹ́ sọ̀rọ̀ o.
Ó yá. Zomo tọ̀ lélẹ̀ tí Arifa àti lifestyle lélẹ̀. Ó yá, ẹ sọ̀rọ̀.
Ẹ ló bọ̀dọ̀ láti ẹ káàsán.
Ẹ káàsán mà.
Òun ẹ kújọ́ mẹ́ta sà. Ẹ kú sùúrù o. Ọgbọ́n ìmọ̀ àti òye tọ́lọ́run fún yín tẹ́ fi ń ṣe platform yìí kò ní bàjẹ́ mọ́ yín lórí o.
Àmín.
Lágbára Elédùmarè, ẹ ní jẹ̀bi lórúkọ Jésù.
Àmín.
Ọlọ́run á wà pẹ̀lú yín, ààbò Ọlọ́run á máa dájú lórí yín. Ṣé rí nípa orin tí bàbá Mohbad ṣe? Èmi kàn máa bẹ̀ yín, máa rọ̀ yín ní òwúrọ̀ láti ẹ gbójú kúrò ń bẹ́ẹ̀, má fetí sí orin yẹn. Because àwọn àṣírí ṣì wà tí Yomi ṣì máa tú. Bàbá Mohbad ti mọ̀ yí pé àṣírí fẹ́ tú. Ló ṣe fẹ́ dá, ló ṣe fẹ́, ló fi ń forin ta ẹ̀ ṣe fi ṣe ẹ lọ. Tàbí ìkú tó ń bá dà àárín yẹn rú, wọn ò ní ráyè mú forward mọ́. Ọ̀rọ̀ yẹn ṣáà ti ẹ̀pọ̀ orí ti yẹn tí orin yẹn, orin ẹ̀rín ni, orin kákan kọ́ kájọ ni. Ó mọ orin kan wákàtí ní òkan nígbà tọmọ ẹ̀ kú pé kí gbèsè kó kébòsí fáyé tí ò rí yẹn ṣe. Ẹ jọ, ẹ má dá lóhùn, ẹ ṣáà máa wò ó ti yẹn, mú ìwé léwu kẹ́ fi di etí yín bọ̀dà láti mo fọlọ́run bẹ̀ yín. Ẹ ti ń báṣẹ́ ilẹ̀ láti bí ọdún mélòó ní ìsìn, kò ní bàjẹ́, a dẹ̀ máa rí justice lórúkọ Jésù.
All right.
Lágbára Ọlọ́run, a máa rí justice because gbogbo òkú Mohbad ó ká everybody lára. Mo dúpẹ́ tí mo gòkè lẹ́yìn tí mo tiẹ̀ lè sọ̀rọ̀ because àṣírí ṣe wà. Bàbá Mohbad ti mọ̀ pé àṣírí máa tú, ó ti mọ̀ pé àṣírí máa tú. Àwọn mọ̀rọ̀ ìgbésẹ̀ tí Yomi gbé yẹn láti bí ọdún 2 ní ìsìn, èèyàn mélòó ló gbérù ìgbésẹ̀ bẹ́ẹ̀ yẹn tán dìde tán ni Yomi lu akíkanjú, ó dìde, ó ń gbé ìgbésẹ̀ yẹn. Bàbá Mohbad mọ̀ yìí pé àṣírí ti ń tú, àṣírí kọ̀ọ̀kan ó máa tú síta. Ó wá bẹ̀rẹ̀ sí ní kọrin òwe, ó ń bá gbogbo àwọn èèyàn jà. Ẹ ṣáà fílẹ̀ sí bó ṣe mọ títí ẹ ṣe nìyẹn, torí mo máa ń gbọ́ tẹ máa ń sọ pé kọ́ máa bú bàbá Mohbad lórí platform yín. Èmi ò ní bú wọn, ibi tí àgbà tí wọ́n dé nìyẹn. A mọ̀ pé ẹ̀yin olódodo, ẹ̀yin olótìtọ́ lọ́lọ́run wà. Ọlọ́run á dẹ̀ máa wà pẹ̀lú yín lágbára Elédùmarè.
Ṣé gan.
Ẹ ní ṣiṣẹ́ yìí ṣe lórúkọ Jésù.
Ẹ ṣé gan.
Ẹ dẹ̀ ní kábàámọ̀ kíkì lẹ ṣiṣẹ́ yìí, ẹ dẹ̀ ní fọmọ ṣiṣẹ́ yẹn, ní fàyà ṣiṣẹ́ yìí lórúkọ Jésù. Ẹ túbọ̀ máa ga sí lórúkọ Jésù. Gbogbo ẹni tó bá ń wà ṣubú yín, Ọlọ́run bá Elédùmarè ó kù wọ́n kọ Ọlọ́run, ẹ jẹ́ ká fà wọ́n lọ́lọ́run lọ́wọ́. Mọ̀ pé ẹ ṣe aburú, Mohbad ò ń ṣọmọ yín, kò ń ṣàbúrò yín, ṣùgbọ́n ìfẹ́ tẹ ní sí lẹ ṣe gbé ìgbésẹ̀ yìí.
All right.
Tí bàbá ẹ bá dẹ̀ fẹ́ fore ibi iṣẹ́ olóore, ẹ jẹ́ kó kó kọ Ọlọ́run. Ṣé bí Kìrìsìtẹ́nì ló pera ẹ̀? Tó bá yẹ pé bọ́n ṣe ń ṣe nìyẹn, ẹ jẹ́ kó máa ṣe, ẹ jẹ́ ká fìjà fọlọ́run jà, ká fọwọ́ lẹ́rọ́.
All right.
Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ sá o. Ẹ sá.
Thank you very much. Thank you. Eyín
Ẹ káàárọ̀, good morning, everybody. Good morning.
Ṣé wà pa mò ń bọ̀? Abíọ́dún. Oh, sorry.
Latisneh, did you say I should talk?
Ó yẹ sọ̀rọ̀.
Okay, good morning, everybody. Good afternoon, good evening, wherever we are all over the world. I want to appreciate us once again on this platform. And I just have some piece of advice and suggestion for the entire platform, especially for you, Latisneh. You see, only we cannot, èèyàn lè jẹ́ òṣòkókó jẹ́ ọ̀ṣáká. I hope I'm correct. Meaning we cannot be on the wall. We have to, people are watching us rather. People are watching us. And a lot of people, after a long observation and going around seeing what people are doing, decided to join this your platform
Hold on. Pẹ̀ padà.
Ọrùn rẹ ọrùn.
because they believe that you are doing the right thing and you are signed for the right cause.
Má pẹ̀ padà sí.
And you are not doing a, can you hear me? And you are not doing a partial justice that a lot of people are doing. People are doing selective justice.
Please, let's our power tap, please, please.
You know, when it doesn't favor this person, they talk about only about Wunmi. When there is issue to talk about the other party, they will ignore it.
Ẹ jọ̀ọ́, ẹ power tap, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
That is the issue here. But because people know that you are not doing a selective justice, that's why a lot of people, I won't lie to you, you have a lot of scholars that are watching you, that are not even coming up to say anything. And we have to make our stand known.
Má pẹ̀ padà.
Like, we can't sit on the wall. We have to make our stand known by showing in all our discussion that we stand only for justice. We are not fighting for anybody apart from, we are fighting for justice for the boy that died. Not for any individual, not for any family, not for any other person. So in everything that we are doing or we do on this platform, we have to demonstrate that. We cannot hold back on the truth for no reason. That is not, I want to appeal to you and I want to beg you. As much as you are using wisdom to coordinate this your platform, please don't let people see us outside as sitting on the wall, that we don't have, that we are not, I mean, we don't have a place, that we have not chosen our path. We have chosen our path on this platform, and the path is for justice. We have to demonstrate that all the time. Please, I want to beg you, we cannot sit on the wall on any of this issue at any point or any time. That's the first thing. The second thing, I don't know, seriously, I joined a little bit late this morning. But what I want to tell you, I don't know what you guys are talking about, what happened and all that. But there's one thing I wanted to talk about again is that, you see, I think that it's becoming very obvious that these people know a lot more than they are saying. That includes Baba Mohbad. I will not exclude anybody. Look at how long it took them to tell us that Blessing told Baba Mohbad that Mohbad was dead and that his father should go through the back and all that. Do you guys know how long it took them to come out to say that? It took them a very, very long time. At the beginning, Baba Mohbad was never, even to date, he didn't mention it that, well, it took him time to mention it that Blessing called him that his son died. All when we started this thing in the beginning, he never mentioned that he had a prior knowledge that that boy died before he was before he was I mean before he joined Mama Mohbad to go to Mohbad's house. That's one thing we have to. I want us to note. There's a lot I feel from everything that is happening. We're not attacking anybody. We are not causing anybody. But it seems and it's showing like as if they know more than they are saying. And that is the reason why I said we cannot sit on the fence. I said something the last time about justice. When you go to the high court, you see a status with a sword and blindfolded. When they are using that blood and that sword can go cut anybody when it comes to justice. That's why that status is blindfolded, because you don't know who, you don't see who, you just follow justice. You just do the right thing. And lastly, I can tell you that Yomi knows he's just been diplomatic because kò fẹ́ dá wàhálà lẹ̀. I'm telling you the truth. You see, kò fẹ́ dá wàhálà lẹ̀ ni. He is privileged to some things, to some facts, not some things, to some facts that a lot of us don't know. But the guy is a very smart guy. People think he's being stupid the way he's dealing with the police. He's not stupid though. He's being diplomatic and he knows what he's doing because wọ́n ní there's this saying pé ọ̀rọ̀ tí ẹni bá máa bàbá ló máa bá yín parí ẹ̀ ọ̀rẹ́ wọn
Ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́, bàbá ló máa bá wa parí.
eventually. Who is going to give us the justice?
Ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́ bá lọ́pàá.
It's the government, it's the police, it's the justice system. And whatever the police submits parí ẹ̀, yeah. So it's the police eventually that's going to help to deliver justice to this boy. It's through the police. There's no, we can shout, people can start cursing, people that knows how to curse, they can start cursing and doing all that. But that will not help the issue. If you like, destroy the police, say, but see, there's always a bad egg everywhere, in everything, in every walks of life, in every part of life, in our own family, in everything, you know, there's always a Judas somewhere. So the police is not, they are not all bad. Even in developed world, there are some terrible policemen. You understand? But there are good police that have good intention, good reason for joining the police force. And they would never ever support anything that is criminal. You understand? So we need them. And that's why Yomi is doing everything that he's doing, the way he's doing, and handling and dealing with them. He's not stupid. But some people think it's stupid. Police are not doing their work. They will say police is doing their work.